Hallelujah. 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 Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, a gbé ọ ga. Ẹni mọ̀ Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Ọpẹ́ tó bá iṣẹ́ rẹ dínú ayé wa. Àgbẹ̀bí tó ń bá iṣẹ́ rẹ lọ. Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́.
Àmín Jésù.
Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbàyìn.
Àmín.
Ìwọ tí gbogbo ògo yẹ. Ìwọ tí gbogbo ògo yẹ, Olúwa gba ọpẹ́.
Àmín.
Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, Olúwa gba ọpẹ́.
Àmín.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, Olúwa gba ọpẹ́.
Àmín.
Olúwa gba ọpẹ́.
Àmín.
Olúwa gbà yìn.
Àmín.
Lónìí, bàbá, náwó agbára.
Àmín.
Lónìí, Olúwa náwó ìṣẹ́gun.
Àmín.
Ẹ̀mọ́ náwó ìdáǹdè.
Àmín.
Ẹ̀mọ́ náwó agbára jáde.
Àmín Jésù.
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 Olúwa náwó ìṣẹ́gun jáde.
Àmín Jésù.
Olúwa náwó ìṣẹ́gun rẹ jáde.
Àmín Jésù.
Járe ọ bàbá.
Àmín.
Járe Olódùmarè.
Àmín.
Ṣe ìyanu ńlá.
Àmín.
Bú jáde, bàbá.
Àmín.
A ó sì yìn ọ́.
Àmín.
A ó sì máa gbé ọ ga.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín,
Àmín lórúkọ Jésù.
Ọmọ Ọlọ́run, fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore tó fẹ́ tó ṣe fún ọ.
Children of God, let's thanking God for what He has done for us.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú ńlá rẹ̀.
Let's thank Him for His great mercy.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá.
I want us to thank Him for His grace.
Mo fẹ́ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́.
I want to thank Him for His mighty works in our life.
Ọba tó ń ṣe ohun gbogbo nínú ayé wa.
The one who does every good things in our life.
Ọba tí ò fi wá sílẹ̀ fún ìyà jẹ rí.
The one who has not left us to suffer in our life.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Jésù mà ṣe lórí ayé mi o.
Jesus, thank you over my life.
Jésù mà ṣe lórí iṣẹ́ mi.
Jesus, thank you over my job.
Jésù mà ṣe lórí ọ̀nà mi gbogbo.
Jesus, thank you over every way of my way.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí.
Let's thank this mighty one.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Ẹni tí pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé.
The one who keeps Israel and never slumber.
Ọba tí kì í sùn.
The one who never sleeps.
Nítorí ayé rẹ, nítorí ayé mi.
Because of your life and my life.
So mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ.
I want you to thank this God for his mighty work in our life.
Fún iṣẹ́ rẹ̀ nínú ayé ọmọ rẹ.
For his mighty work in the life of our children.
Ibi tó bá iṣẹ́ rẹ̀ dé,
Where he has gotten to now,
ó pa wá mọ́, ó dá wa sí.
He kept us and he keeps us alive.
Ó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo.
He saves us from every danger.
Màmá, mo fẹ́ kó yin bàbá yìí.
I pray, I want you to thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ.
Thank this God that have mercy on you.
Jésù mà ṣeun o.
That Jesus, I thank you.
Jésù mà ṣeun o.
That Jesus, I thank you.
Jésù mà ṣeun o.
That Jesus, I thank you.
Olúwa, mo yìn ọ́.
Lord, I praise you.
Olúwa, mo gbé ọ ga.
Lord, I praise you.
Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ.
Lord, I thank you for your mighty works.
Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ.
Lord, I thank you for your great work.
Olúwa, mo yìn ọ́ fún ohun tó máa parí nínú ayé mi lónìí.
Lord, I thank you for what you are going to finish in my life today.
Fún ohun tó máa yanjú nínú ayé mi lónìí.
For what you are going to do in my life today.
Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga sẹ́.
Let's thank this God.
Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Children of God, let's thank God.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àtàgbára, yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Grace, mercy.
A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. A gbé ọ ga fún iṣẹ́ agbára. A yìn ọ́ fún iṣẹ́ ògo. A yìn ọ́ fún iṣẹ́ ẹwà. Olùgbàlà mà ṣeun fún mi tó bá ṣe ayé mi dé. Somebody lift your voice to God. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ibi tó bá ṣe ayé rẹ dé.
Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Jesus.
Ọba tó fi oore ọ̀fẹ́ fún ọ. Ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe olùpamọ́, olùjí. Ó nàyà àṣàtẹlẹbọ. Olùpamọ́, olùjí, olùdásí. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga. Lift your voice in praise to God. Lift your voice in praise to Him. Gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. Gbóhùn rẹ sókè sí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Somebody lift your voice to Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun fẹ́ kó gbóhùn rẹ sókè sí Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Fóore lórí ọmọ. Fóore lórí aya. Fóore lórí ẹbí. Ní orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ó ṣé. Kábíyèsí, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó yin bàbá yìí. Mo fẹ́ kó yìn. Somebody lift your voice and just thank him. Gbéga, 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 gbéga. Gbé onílé ayọ̀ ga, gbé Olódùmarè ga, Thank him for your life. Thank him for the life of your children. Dúpẹ́ fún ayé ọmọ rẹ. Dúpẹ́ fún iṣẹ́ rẹ. Dúpẹ́ fún ètò rẹ lórí ayé rẹ. Somebody lift your voice and bless him. Kíyàn kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó yin tó lọ́pọ̀ nípa tagbára. Bẹ́ẹ̀ kó yin tó pọ̀ nípa tagbára. Mo fẹ́ kó yìn ín fún iṣẹ́ ògo, fún iṣẹ́ ẹwà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé, kábíyèsí o ṣé, kábíyèsí o ṣé, kábíyèsí o ṣé. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Mo yìn ọ́ fún iṣẹ́ agbára. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olùgbàlà ṣé, Olùgbàlà ṣé, Olùgbàlà ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bíbélì sọ fún wa pé ní gbogbo ọ̀nà ká máa dúpẹ́.
Bible says in every of our ways we should thank God.
Ó ní gbogbo ọ̀nà ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
In every ways we should thank God.
So àkókò ọpẹ́ rẹ rèé.
So this is time, on time for thanksgiving.
Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò èyí tó mú ọ rìn láti ìbẹ̀rẹ̀ ọdún yìí.
Let's thank Him for the journey right from the beginning of this year.
Èyí tó mú ọ rìn dè tó o sì wà láàyè dèní.
And that makes you to be alive till today.
Ìjì ó ń jà lọ́tùn lósì.
Many storms are raging all over.
Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ìjì ayé borí ayé tiẹ̀.
But God has not made the storms of life to overcome you.
Lọ́wọ́ ewu gbogbo tí a fojú rí.
There are things that we do not see.
Gbogbo ewu èyí tí a fi ojú rí.
There are dangers that we do not see.
Ẹni mọ Ísírẹ́lì ó pa ọmọ kúrò nínú rẹ̀.
The Holy One of Israel keeps you away from it.
Ẹni mọ Ísírẹ́lì ó kó ọ yọ kúrò nínú rẹ̀.
The Holy One of Israel keeps you away from From these dangerous things we do not The Holy One of Israel saves you and He makes you and He saves your life.
Nínú ewu tí a fojú rí. Ẹni mọ Ísírẹ́lì gbà ọ́. Ó kó ọ yọ. Ó kó ayé rẹ yọ. Ó kó ayé ọmọ rẹ yọ.
He saves the life of your children.
Ó yá, jẹ́ ká gbóhùn wa sókè sẹ́.
Let's thank our God.
Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà, a yìn ọ́ lọ́wọ́ ewu gbogbo tí a fojú rí o. Ní orúkọ Jésù, a yìn ọ́ lọ́wọ́ ewu gbogbo tí a fojú rí. Nkabarosa tó parosate à. Ọlọ́run, a gbé ọ ga lọ́wọ́ ewu gbogbo tí a fojú rí, ewu tí a fi ojú wa rí. Olúwa mà ṣe oko wa yọ. Ìjì tí ń fò lọ́sàn-án, gbèrègbè tó ń fò lọ́sàn-án tàbí ń fò lóru, ọba tí ò jẹ́ kó wọlé ẹ̀. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Mo yìn ọ́, Ọlọ́run, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó gbé Jésù ga. Kábíyèsí ó ṣe, kábíyèsí ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Olùgbàlà ó ṣe fún ohun tó ń ṣe. Olùgbàlà ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọpẹ́ tọ́ sí Ọlọ́run yìí.
Our God is worthy of our thanksgiving.
Psalm 33 verse 1 says,
Psalm 33:1 says,
ó ní, "Sing joyfully to the Lord, you righteous."
Ó ní ẹ fi tayọ̀tayọ̀ kọrin sí Ọlọ́run
Ẹ̀yin olódodo, ó ní ká that we should sing joyfully to him.
Ó ní ká fi tayọ̀tayọ̀ kọrin níwájú rẹ̀.
Oh, he wants you to sing, thank him with all your heart
Ó fẹ́ ká fi gbogbo ọkàn wa ká gbéga
because he has done great things for us.
Torí ohun ńlá tó ti ṣe.
Pé èèyàn wà láàyè, ohun ńlá ni o.
That you are alive is a great thing because you still have hope.
Torí pé ìrètí wà fún ọ. Torí ẹ pé ẹni tó bá wà láàyè ni ìrètí wà fún.
Because someone who has hope, who is alive has hope.
Ẹni tó dúkú kò sí ìrètí mọ́ fún ayé rẹ̀ sẹ́.
Someone who is dead, who is dead already does not have any
Kí lẹni ẹni fẹ́ ṣe? Kò lè ṣègbéyàwó, kò lè lọ́gbọ́n, kò ó ti tán fún un.
There is nothing, no achievement for that person But because you are alive right now, I want you to praise the one who is mighty The one who has given you that great mighty things.
Ṣùgbọ́n torí pé ó wà láàyè lọ́wọ́lọ́wọ́, fẹ́ kó yẹn tó pọ̀ nípa agbára yìí. Ó fún ọ ní ohun tó lágbára lọ́pọ̀lọpọ̀. Ó fún ọ lóhun tó lágbára lọ́pọ̀lọpọ̀.
The one who has given you that mighty things.
Ó fún ọ lóhun tó lágbára lọ́pọ̀lọpọ̀.
The one who has given you that mighty Let's thank God for this
Tó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe, fún ìwà láàyè rẹ̀, ìwà láàyè wa nínú ayé yìí, ọba tó fún wa, fún oore ọ̀fẹ́ yìí, fún oore ọ̀fẹ́ ńlá yìí.
Alive. For the grace. For this great grace.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Jésù ga. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Mo fẹ́ kó yìn Kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o, kábíyèsí ó, kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o.
Exalt this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ọgbà ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Àwọn tó wà lórí Showers of Blessing, ẹ ṣàmín dáadáa.
Showers of Blessing, can you say big amen?
Kí lè mọ̀ pé ó ń ṣiṣẹ́.
So that I will know that it's working.
Àwa yìn ọ́, Ọlọ́run mi, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run mi, àwa jẹ́wọ́ rẹ pé Ìwọ lolúwa. Àwa yìn ọ́. Ọlọ́run, àwa jẹ́wọ́ rẹ, Olódùmarè. Àwa yìn ọ́. Ọlọ́run, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló àwa yìn ọ́. Mo dúpẹ́ Ọlọ́run kábíyèsí, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló àwa yìn ọ́ o. Mo gbé ọ̀gá Ọlọ́run kábíyèsí, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló àwa yìn ọ́. Kábíyèsí Ọlọ́run wa alágbára. Kábíyèsí ìwọ ló ó ẹ̀yin ni o Ọlọ́run o Elédùmarè ọ̀gá ògo, ẹ̀yin ni o Ọlọ́run o àwímáyẹ̀hùn alágbá, ẹ̀yin ni o Ọlọ́run kábíyèsí ọ̀gá ògo ó, ẹ̀yin o Ọlọ́run o kátó dá ayé, ẹ̀yin tí wà ó àtòdá ọ̀run, ẹ̀yin tí ń jọba, Ọlọ́run bàbá, Ọlọ́run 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 ẹ̀yin o Ọlọ́run Olódùmarè ọ̀gá ògo, ẹ̀yin o Ọlọ́run o kátó dá ayé, ẹ̀yin kábíyèsí
Kátó dá ọ̀run,
ẹ̀yin kò ṣe
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run
ó ẹ̀yin ní bàbá ó ọ̀gá ẹ̀yin màmí ẹ̀yin ní Olódùmarè àkàtúndà kò ṣe kò ṣe o Ọlọ́run
Ọlọ́run
ẹ̀yin màmí
ẹ̀yin ni o
Ọlọ́run o ọ̀gá ògo
Ẹ̀yin ni o Ọlọ́run
o kàtó dá ayé, lẹ́yìn tí wà ó kàtó dá ọ̀run, ẹ̀yin tí jọba, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ ó Ọlọ́run ẹ̀mí mímọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ.
Thank God who have mercy on you.
Ọba tó ń jọ ọba tó fún ọ lórí ọ̀fẹ́.
The one who has given you grace.
Bàbá Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Ọwọ́ rẹ dà. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run dúpẹ́ sẹ́. Bàbá Olúwa ẹ ṣé. Olódùmarè Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Bàbá Olúwa ẹ ṣé. Olúwa mo mọ́pẹ́ wá o.
Rẹ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run dúpẹ́ sẹ́ o. Olúwa ẹ ṣé. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ẹ ṣé. Abániṣe bá ọ ṣe. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Bàbá, oore rẹ pọ̀ nílé mi. Olúwa óyá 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 o. Oore rẹ pọ̀ láyé mi.
Olúwa ẹ ṣé.
Oore rẹ pọ̀ lórí mi. Bàbá Olúwa óyá óyá o bàbá. Oore rẹ pọ̀ láyé mi. Ayé nànà. Olúwa ẹ ṣé. Óyá bàbá. Gbígbé Olúwa ga ó tóbi. Ee, ó tóbi. Gbogbo Olúwa ga ó tóbi. Ah, bàbá. Ee, ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́, gbéga, gbéga, gbéga. Olódùmarè. Gbéga, gbéga ó tóbi o. Gbígbé Olúwa ga ó tóbi alágbára.
Ó tóbi.
Gbígbé Olúwa ga ó tóbi. Ee, ó tóbi. Gbígbé Olúwa ga ó tóbi. Ee, ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́ òwò gbéga gbéga gbé bóyá gbéga Olúwa ga. Gbéga ó tóbi o. Gbígbé Olúwa ga ó tóbi. Ee, ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ ẹyẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ ẹyẹ. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ ẹyẹ. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ ẹyẹ. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ. Óyá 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 óyá. Ah, ah, ah. Ìwọ nìkan lọ ẹyẹ o. Olódùmarè bàbá mi àgbà. Ìwọ nìkan lọ ẹyẹ. Olú Jésù ọkọ̀ ìjọ. Olórí ayé bàbá mi máa. Ó aṣọ ọmọ yẹ bàbá mi àgbà. Ìwọ nìkan lọ ẹyẹ. Ó mọ̀ ṣé Olódùmarè bàbá. Ẹ̀ nàyàwó. Ó mọ̀ ṣé ẹni tó ní wá o.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan lọ ẹyẹ o.
Ìwọ nìkan
Ó mọ̀ ṣe ẹyẹ. Ó mọ̀ ṣé Olódùmarè.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Óyá óyá mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o, olóore àgbàyà. Mẹ́rìírí mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o. Mẹ́màrí o, mẹ́rìírí o, olóore àgbàyà. Tó ṣohun tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Óyá óyá mẹ́rìírí o, olóore àgbàyà. Óyá o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o. Óyá bàbá mẹ́rìírí o, olóore àgbàyà.
Mẹ́rìírí o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, alágbára o, mẹ́rìírí o, olóore tó ṣohun bàbá tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè, óyá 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 o,
Mẹ́rìírí o,
olóore àgbà mẹ́rìírí o,
Mẹ́rìírí o,
alágbára gíga o, mẹ́rìírí o, olóore bàbá o mọ̀ ṣe o, mẹ́rìírí o, irú alágbára o, mẹ́rìírí o, olóore tó ṣe ohun tí mo fẹ́ nígbà tí mo béèrè bàbá óyá o, mẹ́rìírí o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyà, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyà.
Mẹ́rìírí o,
Lift your voice and begin to thank him.
Gbé ohùn ẹ sókè kí n bẹ̀rẹ̀ sí máa yìn lógo.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ tí ò tó ṣoore lánàá ayé rẹ.
Thank the one who owns you, who has done great things in your life.
Gbé Jésù yìí ga.
Exalt this Jesus.
Jésù mọ̀ ṣe o.
That Jesus, I thank you.
Olóore àgbàyanu tó kó mi yọ lọ́wọ́ ewu gbogbo.
You are so great in your good things.
Ọba tí ò jẹ́ kí ayé gàn ọ́.
The one who has not made you people to ridicule you.
Ọba tí ò jẹ́ kí ayé yọ̀ ọ́.
The one who has not made you to make The one who has not made you to He is worthy of it.
Ọba tí ò jẹ́ ó bàjẹ́ fún ọ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kó o fún gbogbo èrè ní ìyìn, ó tó bẹ́ẹ̀.
Thank him with everything you have today.
Ọpẹ́ rẹ dà wájú ẹ̀ṣẹ̀.
Here is your thanksgiving before him.
Ohun tó fi ní kó o fi kanlẹ̀kùn nù.
That is where you say you come to his presence.
Ìkàbàrú santo prẹ̀ndẹ́tẹ̀lẹ́ mọ̀. Gbóhùn rẹ sókè kó yìn.
Lift up your voice and thank him.
O ṣé o nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn. Olúwa o, nínú àwọn ọ̀run. Bàbá, ìwọ ló tó láti gbéga, alágbára nínú àwọn ọ̀run. Ó ìwọ ló tó láti. Àkọ́kọ́ nú àwọn òkú nínú àwọn ọ̀run. Óyá óyá ó, ìwọ ló tó láti gbéga. Bàbá mi ò, nínú àwọn ọ̀run. Jésù, ìwọ ló tó láti nínú àwọn ọ̀run o, nínú àwọn ọ̀run. Abániṣe, ìwọ ló tó láti gbéga. Ìyéèrè nínú àwọn ọ̀run. Ó ṣe, ìwọ ló tó láti nínú àwọn ọ̀run, nínú àwọn ọ̀run. Ó ṣe o, ìwọ ló tó láti gbéga. Bàbá mi máa nínú àwọn ọ̀run. Ó ṣe o, ìwọ ló tó láti. Mo gbé ọ̀gá bàbá mi ràn nínú àwọn ọ̀run. Ó ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Alágbára, ìwọ ló tó láti. Kò mọ̀ pé wá nínú àwọn ọ̀run. Ìyìn mi màrè bàbá, ìwọ ló tó láti gbéga. Ó ṣé o nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ.
Thank God who have mercy.
Jésù ṣé o. Ó ka ayé mi yẹ, ó ka ayé ọmọ mi yẹ.
He made my life to be worthy.
Ọba tí òjò burú fún ọ.
The God who has not made it to get God who has not made it to be destroyed for you.
Ọba tí òjò bàjẹ́. Ẹni mọ Ísírẹ́lì tí òjò dàrú.
Holy One of Israel that is always with you.
Ó lọ́pẹ́ yẹ wájú rẹ̀ lónìí.
He is the one that is worthy of your praise.
Ó ní ìyìn yẹ wájú rẹ̀ sẹ́.
He is the one that is worthy of your thanksgiving.
Ó fẹ́ kó o fún tọkàntọkàn.
I want you to give him right
Kó o náà lè fún ọ ní oore tó bá wá.
Give you that thing you have come to
Tó bá ní when the praise go up,
Nígbà tí ìyìn bá lọ sí òkè,
the blessing will be released.
Ìbùkún yóò sọ̀kalẹ̀.
Tó bá sọ ẹni tí Ọlọ́run jẹ́ fún, ó dá kó ṣe bóyá pè é.
If you tell him who he is, he has to do what he has called him for.
Kò lè dójú ohun tó pè tí ọ̀.
He will not put you to shame in whatever you are calling him for.
Mi rí ẹni tí Ọlọ́run dójú ohun tó pè é.
I have not seen someone who is being ashamed of what God he called God for.
Tó dojú tì í. Ohun tó pè lólùgbàlà, tó pè lólùwòsàn, tó pè lólùṣẹ́gun, ohun tó pè ní ó jẹ́.
And you called him Savior. You called him healer. You called him the conqueror. He's going to answer that you have called him.
Òun ló fi sọ fún Mósè pé Mósè béèrè pé kí lorúkọ rẹ̀?
That is why he told Moses. Moses asked for his name.
Ó bá sọ orúkọ rẹ̀ fún mi.
You had better tell me your name.
Ó ní èmi ni èmi tí ń jẹ́ èmi ni.
He said, "I am the I am."
Ohun tó bá pè mí màá jẹ́.
It's what you call me, I am going to bear.
Kó o pè mí ní alágbára, màá jẹ́ bẹ́ẹ̀.
Call me the mighty one, I will bear it.
Kó o pè mí lólùdáǹdè, màá jẹ́ bẹ́ẹ̀.
Call me the Savior, I will bear it.
Kó o pè mí lólùṣẹ́gun, màá jẹ́ bẹ́ẹ̀.
Call me the conqueror, I will bear it.
Ohun tó bá pè kò lè dojú tì ẹ́.
It's whatever you call me that Call him the healer, is going to
Kó o pè lólùwòsàn rẹ, yóò wò ọ́ sàn. Kó o pè lólù agbára, ohun tó bá pè yóò jẹ́.
Call him the powerful man, is going to bear that man.
Àwọn Hébérù mẹ́ta yẹn, wọ́n ní àwọn mọ̀ pé ó lè gbà wọ́n.
The Hebrews, they know that he knows he can save them.
Àwọn mọ̀ pé ó lè gbà wọ́n.
They know that he knows he can save them.
Àwọn mọ̀ pé ó lè gbà wọ́n.
They know that he can save them.
Kò sì dójú ìgbàgbọ́ tì wọ́n.
And he never put them to shame.
Ó gbà wọ́n nínú ewu.
He saved them
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, ó jẹ́ alágbára lórí ayé mi.
Because you are a powerful man in my life.
Olúwa, ó jẹ́ alágbára lórí ayé àwọn ọmọ mi.
You are a powerful man in the life of my children.
Ó jẹ́ alágbára ní ọ̀nà mi gbogbo.
You are the powerful man in every area of my life.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run tí bá tí mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí.
In every way that I've sinned against you, Father, forgive me.
Mo tọ̀ wá, jẹ́ ráàánú lágbà.
I have come unto you, let me have mercy.
Ọlọ́run, tó bá ní mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ sẹ́, bó mo ti ṣẹ̀ sí ìṣe rẹ, gbogbo tí mo ti ṣìwà wù, tí mi tẹ̀lé ọ̀rọ̀ rẹ, ibi tí mi ti pa òfin rẹ mọ́, Ọlọ́run dáríjì mí kí n lè ráàánú gbà.
If there is any way that I've sinned against you, or I have sinned against your heart, where I have acted against you, and I did not follow your words, where I have not kept your words, God, forgive me. So that I will receive mercy.
Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa.
Want to call the name of the Lord.
Wọ́n dàyà ó sàtó pẹ̀rú sàtà. Orúkọ Jésù, Olúwa dáríjì mí.
God, forgive me.
Ẹ jẹ́ ráàánú gbà.
Let me receive mercy.
Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ayé mi ní.
Let your mercy be upon me. Over my children.
Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ọ̀nà mi ní.
Let your mercy come over my journey.
Ọwọ́ àánú máa bọ̀ wá ní ìdáwọ́lé mi gbogbo ní.
Let your mercy ends come. Everything I choose.
Lẹ́kọ̀ọ́ bèrè ọwọ́ àánú lọ́wọ́ Ọlọ́run.
Let's ask for that mercy.
Pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú Pé kí ẹni máa Ísírẹ́lì kó jẹ́ kó ráàánú gbà.
That the Holy One of Israel That the Holy One of mercy That mercy of God should I want to have to Have mercy over my life.
Pé kí àánú Ọlọ́run kó kọjá tọ̀ wá. Bẹ́ẹ̀ kó bèrè fún àánú yẹn lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣàánú fún ayé mi. Ìwà ayé mi rí àánú lágbà.
My life receive mercy.
Ìwà ayé mi rí àánú lágbà.
My life receive mercy.
Ayé mi rí àánú lágbà. Ayé ọmọ mi rí àánú lágbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ìwọ tó ti pín àdúrà yẹn.
You that are here to share it.
Kí ni date?
Today should be 26th.
Ẹ o, 26, find 26 people.
You are sharing it to 26 people.
Pásítọ̀ yẹn pọ̀ jù, ẹ̀wọ̀n tá a jọ sọ.
Pastor, that is too much.
Find 26. Ẹ o lè ṣe bẹ́ẹ̀. O ní 26 nínú page yẹn. Yà send it. Send us a message.
26 people.
Send us a text. Hallelujah. Invite them. Call. Hallelujah. Mo lérò pé àwọn tó wà lórí fóònù gbọ́ mi. I believe àwọn tó wà lórí fóònù gbọ́ mi. Okay. Ma make sure. Okay. Ẹ ká orúkọ Jésù.
Let's call the name of God.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
God, arise for my help.
Àánú kó dájú fún mi láàárọ̀ yìí.
Let your mercy be sure for me.
Olúwa dé fún ìgbèjà mi.
God, arise.
Àánú kó dájú fún mi láàárọ̀ yìí.
Let your mercy be sure for me.
Olúwa dé fún ìṣẹ́gun fún mi.
Arise for my Let my victory be sure.
Ìṣẹ́gun mi kó dájú láàárọ̀ yìí. Ó yẹ ṣe mí lóore ńlá. Ọmọ náà sọ́dà dùà orúkọ Jésù. Òkáyìbá ó sàtó pẹ̀lú sàtẹ́lẹ̀ à. Orúkọ Jésù dáadáa. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi ṣẹ́. Olúwa dé fún ìrànlọ́wọ́ ayé mi. Ayé mi ń fẹ́. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ láti ní àṣeyọrí orere. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ kí ọ̀nà tèmi náà lè là. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ kí lè jẹ́ ènìyàn láyé. Ó máa kúndàkú ṣe tẹ́lẹ̀bó kaba. Ọ̀yà ọmọ náà lanu kó gbàdúrà kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Kí Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ ayé ẹ. Arise for my help, O God. Béèrè fún ìrànlọ́wọ́ ẹni tó ní ọ lọ́wọ́. Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Jésù. Máa béèrè fún ìrànlọ́wọ́ ẹni tó ní ọ. Ó yá, lórúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá dìde fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ ńlá lórúkọ Jésù dìde fún ayé mi. Ayé mi ń fẹ́. Ayé mi ń fẹ́. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ lórí ọmọ mi gbogbo. Mo fẹ́ kọ́ ọmọ mi kó láṣeyọrí. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́. Mo fẹ́ kí ìgbà kó ràn mí lọ́rùn. Ìkàbàbò sàtó bèrò sàtè. Mo fẹ́ kí ìgbà àti àkókò kó rọ ayé mi lọ́rùn. Bẹ́ẹ̀ kí mi náà lóore rere ṣe. Ó yá, Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Ní orúkọ Jésù. Màyídà kándó boko ṣẹ́ńtẹ̀lẹ́bọ̀. Ó yá, gbàdúrà kí ọ̀run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ó yá, sọ fún Jésù lọ́wọ́.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Bàbá, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Jẹ́ kó yọrí sí rere. Bàbá, jẹ́ kó yọrí. Ọlọ́run, ṣàánú mi o, bàbá o. Jẹ́ kó yọrí sí rere o. Ó yá, ó yá. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Ó yá, ó yá. Ọ̀rọ̀ ayé mi ní bàbá mi. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ayé ń lóde, ayé fẹ́ rí o. Ayé retí ògo rẹ̀ nú ayé mi, bàbá. Gbogbo èèyàn ti mọ̀ pé mo ti kọ̀ ọ́. Gbogbo èèyàn ti mọ̀ pé wọ́n lọ́lọ́run rẹ̀. Bàbá, mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá o, jẹ́ kó yọrí. Ẹ̀yin ọ̀run, ẹ fún mi ṣe láyé. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ mò ń wí o. Ọ̀rọ̀ ayé alágbára. Ó yá, bèrè fún sáà o. Jẹ́ kó yọrí sí rere Olódùmarè o. Jẹ́ kó yọrí. Bàbá, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, bàbá mi. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi ò, bàbá mi máa. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ẹ orúkọ Jésù jẹ́ wá.
Call the name of Jesus wherever you are.
Olúwa, gbà mí lọ́wọ́ ẹkún sẹ́.
God, save me from crying.
Olúwa, gbà mí lọ́wọ́ ìṣẹ́.
Save me from weeping.
Olúwa, gba ayé mi lọ́wọ́ ìtìjú.
Save me from shame.
Ẹ mú ẹ̀gàn yìí kúrò lórí mi.
Take away this reproach from me.
Ẹ mú ẹ̀gàn yìí kúrò nínú ayé mi.
Take away this reproach from my life.
Ó máa kóńdó bá kú ṣàtàlábàkàbà. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Sọ fún Ọlọ́run ìkorò lórí ọmọ sẹ́. Ohun tí inú ò fi dùn lórí ọmọ. Àkàtàrí ohun tó fi ń wọ ọmọ sunkún. Ìbẹ́rù santa tàyà. Ohun tí ò jẹ́ kí inú rẹ dùn lórí iṣẹ́. Kéèyàn ṣiṣẹ́ kéèyàn má làkójọ. Kéèyàn wà lórílẹ̀‐èdè kí ọ̀nà má là. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹjọ́ yọrí sí ẹ fún mi o. Ẹ mú ìkorò níta tó parú sẹ́tẹ̀lẹ́bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ mú ọwọ́ kọ́wọ́ kò nú ayé mi. Ẹjọ́ yọrí sí ẹ fún mi. Ẹjọ́ dára fún mi sẹ́. Let it be well with me. Open your mouth to pray. Let it be well with my children. Ẹ jẹ́ kó dára fún ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ kó dára lórí iṣẹ́ mi. Ẹ kó dára ní gbogbo ọ̀nà mi sẹ́. Ó dá kó yọrí sí ẹ fún ọ nínú ọdún ìṣẹ́. Ní orúkọ Jésù, mà ìlà kúdà kó sàtẹ̀. Ọlọ́run, jẹ́ kó yọrí sí ẹ fún ọdún yìí. Ó yẹ gba ògo lórí ayé mi. Ẹ gba ògo lórí ayé ọmọ mi. Ẹ gba ògo lórí iṣẹ́ mi. Ẹ gba ògo. Ìkàbàbọ̀ santoliaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àti pọmọ nìkejì wa sínú àdúrà yìí.
We are here to share this prayer.
Torí tá a bá pè tẹ́nì kankan bá ṣe ẹ̀ 26 yẹn, nọ́mbà tó wà bẹ́ẹ̀ ajá tọ̀ sàpé mathematics yẹn kò tí ì right.
We are here to share 26 times.
Ọ̀pọ̀lọpọ̀ àní pásítọ̀ tiẹ̀ ló ń wí jù mílẹ̀ àdúrà mọ́ àgbà. Hallelujah. Pé kí ló ń ṣe pásítọ̀ jọ jù mílẹ̀ jọ jọ kó fún mílẹ̀ kí n kàdúrà. Ọ̀rọ̀ iṣẹ́ àló sọ àbí kọ́ lọ́run ṣẹ́gun ayé mi.
Gbogbo ẹ̀ náà ló máa ṣe pọ̀ fúnra wọn náà ni. Hallelujah. Èròjà bẹ́ẹ̀ lọ. That's the remedy. Like
That's the
ingredient for it láti jẹ́ kó sọ pápápá. Hallelujah.
Hallelujah.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, bọ́ ìṣọ́ ìyà lọ́rùn mi.
Take away this reproach from my life.
Fi òpin sí ẹ̀gàn tí ń bẹnu ayé mi.
Put an end to reproach in my life.
Wọ́n ní Námánì olórí ogun ni.
Say Naaman was the head.
Bíbélì qualify ẹ̀ kó lágbára lọ́pọ̀lọpọ̀.
The Bible made But something made him to fall.
Ṣùgbọ́n nǹkan jákulẹ̀. Nǹkan jákulẹ̀.
But he has one He has
Nǹkan gbé sánlẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ẹ̀gàn tí ń bẹ lórí ọ̀ràn mi sẹ́.
Reproach in my life.
Ìwọ ẹ̀gàn tí ń bẹ ní ìrìnàjò mi.
This reproach in my
Ó wà ń lo ìbò ṣùgbọ́n ò ní papers.
You are yet
Ó wà ń lo ìbò òríṣẹ́ sí.
You are yet to have
Ẹ̀ńdà lè bá kú sàtọ́lì kàpáyàbá. Obìnrin ní ẹ̀rọ lọ́kọ lóòótọ́. Oníṣẹ́ o ní o kàwé ò fi ṣe nǹkan kan.
You have gone to school, but
Ẹ̀gàn tí ń bẹ bẹ́ẹ̀. Ẹ̀gàn tí ń bẹ lórí ọmọ. Ìkàpá wọn bímọ ṣe ò gbádùn àwọn ọmọ. Ó yá, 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 yá. Gbogbo tí ń gbé ayé mi sẹ́lẹ̀.
Everything that is turning
Kúndà kàpáwù sátánì kàpá. Gbogbo tí ń gbé ayé mi sẹ́lẹ̀.
That is turning
Ó yẹ tó pọ̀ ní bàjágbára.
Do this mighty
Ó yẹ mú kúrò sẹ́. Àwọn náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó ń gbé ayé mi sẹ́lẹ̀. Gbogbo tó jẹ́ kí n jẹ́ ohun tí kí n jẹ́. Gbogbo tó jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní. Gbogbo tó jẹ́ kí n wà níbi tó yẹ kí n wà. Gbogbo ẹ̀gàn tí ń bẹ́nu ọ̀rọ̀ mi, èyí ń bẹ́nu ayé mi. Mo ní Námánì olórí ogun ni. Olórí ogun náà pè é. Ṣùgbọ́n nǹkan gbé sánlẹ̀. Ọ̀nà àbàkú sàtà. Gbogbo tó gbé ọmọ sánlẹ̀. Gbogbo tó gbé ọkọ sánlẹ̀. Gbogbo tó gbé bàbá. Ìkàpàpà sàtà. Gbogbo tó jẹ́ kí n jẹ́ ọmọ fún bàbá. Gbogbo tó jẹ́ kí n jẹ́ ọmọ fún òbí mi. Gbogbo tó jẹ́ kí n jọ́mọ fún ọ̀rẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Take away my reproach, Father. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Anna lákọ́kọ́.
Anna was the first person,
Ṣùgbọ́n nǹkan kan gbé sánlẹ̀ o.
But something made her to fall.
Nǹkan kan gbé sánlẹ̀.
Something made her to fall.
Èyí tí òjò rẹnu ọ̀rọ̀ nílé rẹ̀.
Which made her not to be able to say something good in his
Ohun tí ò jẹ́ kó nǹkan kan gbé sánlẹ̀.
Something made him to fall,
Èyí tí ò jẹ́ kó ní ẹnu ọ̀rọ̀
which made him not to have good say in his In his family.
nínú ilé rẹ̀. Nǹkan kan fẹ́ gbé Sára sánlẹ̀ náà.
Something also want to happen.
Ọmọ tó ránṣẹ́, ọmọ tó ránṣẹ́.
Someone who she sends an errand.
Lọ fọ bọ́, lọ dìde, lọ ṣe kí n gbogbo ẹjí láàárọ̀. Nǹkan kan fẹ́ gbé sánlẹ̀ lórí ẹ̀.
Something wanted
Ló di pé ó pọ ọmọ, kí ló dẹlẹ̀?
And they called the
Èwo ló kí màmá má ṣe mí léṣe, kí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ màmá?
And the lady just rejected it. And
Kí ló dé o fẹ́ pa mí, ìyá burúkú?
You want to
Látijọ́ yìí mo ti wà nù lẹ́yìn yìí, kí ló dé?
I've been in this house for years.
Ẹ o mọ̀ pé ikùn mi rondorondo ní.
You can't say that I'm carrying a baby.
Hallelujah. Bẹ́ẹ̀ ni nínú ilé ẹ̀ pé ha ha, nǹkan dé, nǹkan dé, nǹkan dé, nǹkan kan fẹ́ gbé sánlẹ̀.
Something
Gbà pé o màmá ṣe mọ bó ṣe ń fì lára mi rí mi kò ṣẹlẹ̀ rí. Ẹ o ṣe máa mọ̀ pé bó ṣe rí lára nu gbà pé o nìkan rí.
She was telling woman that something wanted in his house.
Nǹkan kan fẹ́ gbé sánlẹ̀ nínú ilé ẹ̀. Ah, ṣùgbọ́n Ọlọ́run kọ̀ fún.
But God rejected And when God answered her, said this one He has to go.
Pàtó Ọlọ́run dá lóhùn. Ó ní eléyìí tí ò gbọ́ràn mọ́ yìí ó láti lọ. Ayé kárí pàwọ́lì ṣáìdà. Ẹ pọ̀rúkọ Jésù.
Jesus.
Gbogbo tó ń gbé mi sánlẹ̀.
Everything that wants to make me to fall.
Oní certificate ò fi ṣiṣẹ́.
You have certificate. You
Ọlọ́mọ ò jẹun ọmọ.
have children.
Ayé ò fẹ́ kọ́ ọmọ rẹ ṣeré kó o lè rí jẹ.
You don't want that your children.
Ó nànà má kàpáríyàbá. Ó wà lọ ìbò, ó wà bẹ́ẹ̀ ò níwèé. Ó rí nǹkan ṣeré ṣe gbàlẹ̀gbàlẹ̀ ní. Ẹ porúkọ Jésù níbi tó wà yẹn sẹ́. Ohun tó ń gbé ìran mi sánlẹ̀.
What is making my family
Ohun tó ń gbé ayé mi sánlẹ̀.
What is making my
Èyí tí ò jẹ́ jẹun tí yẹ kí n jẹ́.
That is not making me to be who I
Èyí tí ò jẹ́ kí n wà bí tó yẹ kí n wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ kò pín sí lónìí. Ó yẹ gbé ayé mi dìde. Ẹ gbé ayé ọmọ mi dìde.
Make my life to stand now.
Ìwọ ìrànlọ́wọ́ ńlá.
Help from above.
Níbi ńlá.
Help from above.
Ó yá, dìde fún ayé mi. Ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó ń gbé mi sánlẹ̀. Gbogbo tó jẹ́ kí n dìde bí èèyàn. Gbogbo tó jẹ́ kí n wà tó yẹ kí n wà. Gbogbo tó jẹ́ kí n ju tó yẹ kí n wà tó kún wà lọ. Gbogbo tó fẹ́ kí ohun rere fọhùn fún mi sẹ́. Ohun tó ń gbé mi sánlẹ̀ yẹn, bàbá. Olúwa, fi òpin sí lónìí. Ohun tó ń gbé ọmọ mi sánlẹ̀. Olúwa, fi òpin sí à. Gbogbo agbára tó ní kí ayé mi wà nú ẹrẹ̀. Ìdàbàkà santalia. Andalabaku sotolia. Gbogbo tí ò fẹ́ kó rọrùn fún mi. Gbogbo tí ò fẹ́ kó jọnu ayé mi. Gbogbo tí ò fẹ́ kí n rọwọ́ yọ. Gbogbo tó bẹ ètò rẹ jẹ́ fún mi o.
Sẹ́yìn alábàkú sàtàyà, ẹ̀gá ayé mi parẹ́ lónìí. Ó yẹ ẹ̀gá ayé àwọn èèyàn mi parẹ́ lónìí. Ìkàbàkú sàtà. Ó yẹ gbàdúrà dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ìjọ gbà pé Ọlọ́run ní ètò ju bó ṣe wà yẹn lọ?
Do you know that God has a better plan for you than we you have today?
Ìjọ gbà pé ó lè ju bẹ́ẹ̀ yẹn lọ?
Do you believe you can be greater than this?
Ìjọ gbà pé ó lè rọrùn ju bẹ́ẹ̀ yẹn lọ?
Do you can believe that it can be more easier for you than this?
Ìjọ gbà pé ó sì rọ́wọ́ yọ ju bẹ́ẹ̀ yẹn lọ?
Do you believe that it can be greater than this?
Má jẹ́ kí ibi tó wà yẹn tẹ́ Ọlọ́run nìkan.
Do not relent on your effort where you are.
Ọlọ́run sì lè ṣe ju báyìí lọ.
God can do more than that.
Ọlọ́run sì lè ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ.
God can do more than that.
Ó sì lè rọrùn ju bẹ́ẹ̀ yẹn lọ.
It can be more easier than that.
Àwọn ọmọ ẹ̀ sì lè ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ.
Your children can have more.
Àní orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ igi ìdíwọ́ àti ìwọ igi ìdènà,
Every blocking storm in my life, push them away.
Olúwa tì í kúrò. Ẹ jẹ́ n rí ọ̀nà lọ síbi àṣeyọrí mi.
Let there be a way for me to my success.
Ẹ jẹ́ kí n rí ọ̀nà lọ síbi ògo ayé mi.
Let there be a way for me to my success. To my glorious place.
Ẹ jẹ́ n rí ọ̀nà lọ síbi tó o ti ṣètò fún mi.
Let there be a place for me where you have pre-planned for me.
Ibi ilẹ̀ ọlọ́ràá mi.
Where that
Ìwọ ọ̀nà ṣí.
doors open for me.
Ọ̀nà àbáyọ̀là.
Doors open
Ó yá sọ́dàdúà orúkọ Jésù. Ó máa kápá tótótótótótó. Máa yẹ kẹtẹtẹtẹtẹ. Máa tó tó pira tẹtẹtẹ níbọ̀. Máa sọ tótótó. Máa sọ tótótótótótó. Máa sọ tótótótótó. Ó yá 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 yá, Olódùmarè sẹ́. Ayaba kó sọ tótótótó. Máa kíkẹ́rì bá kàtàkáyàwó. Ẹ jẹ́ rí ọ̀nà lọ síbi àṣeyọrí mi sẹ́. Ire kó rọ̀ mí lọ́rùn látòní. Ó yá ó yá, jẹ́ rọ́nà lọ. Orúkọ Jésù, tọmọtọmọ mo fẹ́ jáde o nínú oko ẹrú yìí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n fi ìran Ísírẹ́lì ṣẹrú ní Íjíbítì ni.
The Israelites were slaves.
Wọ́n fi ìran wọn ṣẹrú bẹ̀rẹ̀.
Their generations were slaves to Egyptians.
Wọ́n ti ń ṣẹrú fún wọn, kò ń ṣèlú.
They have been slave, being slave for years.
Ṣùgbọ́n Ọlọ́run gbà wọ́n.
But God
Fẹ́ kó kú omi tó wà sẹ́.
I want you to live where that position That position where you It's not God that put you there.
Ipò tí ayé jù ọ́ sí yẹn. Ọlọ́run kọ́ ló fi ẹ́ síbẹ̀ o. Ọlọ́run ní pé kí n má tí ì bímọ.
God says I should not have child.
Kí ni tó ní kó má bímọ?
Why would you say you should not have child?
Ọlọ́run ní pé kó ní kí n má lọ́kọ.
God said I should not have husband.
Ọlọ́run ní pé kó má tí ì bímọ.
God said you should not have husband.
Ọlọ́run ní pé kí n má tí ì lọ́kọ.
God said you should not have husband.
Ọlọ́run ló fi àìsàn ṣe mí.
It's God that is It's not God that makes It's Satan that suffers
Ọlọ́run kọ́ ló ń fi àìsàn ṣe ọ́. Sátánì ló ń pọn ọ lójú. Ẹ̀gá yíyẹ ẹ̀ kò ń ṣe Ọlọ́run ló fi bẹ̀.
That reproach in your life.
Ohun tọ́lọ́run dá dáradára ni.
God created you.
Kò ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa la tòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Àìrọ́kọ ni o. Èmi kò fẹ́ máa la tòní lọ. Bàbá ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó yá o, ó ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n o, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi kò fẹ́ máa mọ̀ látòní lọ bàbá. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó yá o, ó ṣùgbọ́n ayé mi. Ó yá ṣùgbọ́n o, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Ó yá ó yá o, èmi kò fẹ́ máa látòní lọ. Mo kọ́ o, ọba tó wo ṣùgbọ́n Jábèsì. Ó yá o, èmi. Àìrólówó lọ́wọ́ ṣùgbọ́n ni. Àìrọ́kọ óyá óyá ṣùgbọ́n ni. Àìníwèé ìgbélùú ṣùgbọ́n ni. Óyá óyá ọba tó wo ṣùgbọ́n Jábèsì bàbá o, ó ṣùgbọ́n ayé mi. Olódùmarè mo bẹ̀ ọ́ sẹ́, ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Lórí ọmọ ni èmi kò fẹ́ máa lọ. Óyá óyá ọba tó wo ṣùgbọ́n Jábèsì alágbára. Óyá ó ṣùgbọ́n ayé mi o, ṣùgbọ́n ayé mi, ó ṣùgbọ́n ayé mi bàbá o. Lórí iṣẹ́ mi bàbá. Óyá lórí àwọn ọmọ mi ní Olódùmarè bàbá mímọ́. Olórí ìrìnàjò mi ní Olódùmarè. Ó ṣùgbọ́n ayé mi.
Olódùmarè wò sàn. Òṣùpá ayé mi, ṣùgbọ́n ayé rẹ kó jáde. Òṣùpá ó yá, ẹ̀ka ayé rẹ kó parẹ́ o. Òṣùpá ayé mi, ní gbogbo ọ̀nà ni mo bẹ̀bẹ̀. Òṣùpá ayé mi, Olódùmarè wò sàn. Bàbá, òṣùpá ayé, ṣùgbọ́n mi Olódùmarè kú o. Òṣùpá ayé ó yẹ mú kú o, Ọlọ́run mi. Ó yá, ó yá, ó yá, ó yá o, ó yẹ mú kú o, ẹlẹ́dàá mi. Ayé màkàsà, ó yá, ó yá, gbàdúrà, ṣùgbọ́n ayé rẹ̀ kó jáde. Ó yá o, ó yá o, ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ kó jáde o. Oṣù máa lé mi, alágbára bàbá mi. Kíyà kàkà, alágbára o, Olódùmarè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Oṣù máa yé mi bàbá. Ó yá, ó yá, kó jáde lórí ìran mi. Oṣù máa yé mi. Bàbá, mo bẹ̀bẹ̀. Ó yá, Olódùmarè bàbá mi o. Bẹ́ẹ̀ kẹ́nìkan gbàdúrà, ìwọ tó bá jẹ́ Yínká ń bẹ̀ yẹn, múra dáadáa.
You that bears Yinka, be Be prepared where you are.
Yínká, múra dáadáa. Bá ṣe ń kọrin, ohun méjì mórí.
As I was singing, I saw two things.
Ìkíní, mo gbọ́ gbogbo orúkọ yẹn.
I heard that name Yinka.
Ìkejì tí mo á wò rí, bẹ́ẹ̀ pé wọ́n ń dáná.
The second, As if a fire is being made,
Pot tó fi ń dáná yẹn, ó dúdú gan, ó dúdú, iná igi ni.
and the pot they are using to make the firewood.
Wọ́n dáná. Ìkíní nìyẹn.
That was the first
Ìkejì, mo rí pé nǹkan bí kò dàgbà.
And I see that there is nothing growing.
Kò dàgbà.
Something is not growing.
Kò dàgbà.
Something is not growing.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo iná ọ̀tá, Olúwa paná ẹ̀.
Every fire of enemy, Put an end to it.
Iná tí ayé fi ń jó mi, Olúwa bá paná ẹ̀.
Every fire the enemy Put it off in my life.
Gbogbo iná tí iná tọ̀tà ń dánú ayé mi.
Every fire being made by the I said I should not good.
Pé kó má ṣe rere, kó má lògo. Pé kó má ṣe rere, pé kó má lògo.
That I should not have glory in my life.
Pé kó má ṣe rere, kó má dára.
That I should not be good in my life.
Olúwa paná ẹ̀ṣẹ̀.
Put an end to it in my life.
Ohun tí ò dàgbà nú ayé mi, ẹ̀ máa ń mí sí.
Everything that is not going in my life. The Holy Spirit.
Ṣùgbọ́n mi rèé o.
This is my I don't have husband.
Mi ìrọ́kọ láyé o. Ṣùgbọ́n mi rèé o.
This is my reproach.
Mi níwèé ìgbélùú.
I do not have papers.
Ṣùgbọ́n mi rèé.
This is my reproach.
Mi láṣeyọrí rere.
I do not have success.
Ṣùgbọ́n mi rèé.
This is my reproach.
Àìsàn ní àgọ́ ara mi ni. Ẹ̀yin ọmọ ọ̀run, ẹ mú kúrò. Ẹ ṣàwòtá ayé mi.
Put an end to problem in my life.
Ẹ ṣàwòtá ayé ọmọ mi.
Cure the in my life.
Ẹ jẹ́ kí àga ayé mi kó dògbò.
Let there be an end to reproach in my life.
Ó yẹ ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa paná ọ̀tá. Iná tí ọ̀tá ń dá lórí ọ̀rọ̀ mi. Iná tí ọ̀tá ń dá lórí iṣẹ́ mi. Gbogbo iná òkùnkùn. Gbogbo iná ẹni bí. Ní orúkọ Jésù. Ó yẹ paná ẹ̀. Ó yẹ paná ẹ̀. Ọmọ náà lanu kó gbàdúrà. Ẹ paná ẹni bínú ayé mi sẹ́. Ẹ mú ẹ̀gàn sẹ́. Manana makuko parusate. Andali àtàrúkàpá. Ní orúkọ Jésù. Ẹ paná ogun nínú ayé mi lónìí. Ẹ paná ogun nínú ayé mi lónìí. Ẹ paná ogun nínú ayé mi lónìí. Iná ogun tí ò fẹ́ kí ìran ṣe rere. Iná ogun tí ò fẹ́ kẹ́nìkan tayọ mẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kẹ́nìkan tayọ nú ẹbí. Ní orúkọ Jésù. Amú ayé ẹni ṣẹrú. Amú ayé ẹni jìyà. Ó yá, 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 lift your voice and pray. Ọ̀run kò fi òpin sí. Ọ̀run kò fi òpin sí. Dúà dúà lórúkọ Jésù sí. Olúwa wa.
Amen.
Tíyàn bá ń wò pé láìsí Ọlọ́run nú ẹ̀.
If one is,
Tíyàn bá ń wò pé
if you think
láìsí pé ìgbà yí padà láìsí Ọlọ́run nú ẹ̀.
that times will change without God, you are deceiving yourself.
Olúwa ń tan rẹ̀ ni o. Ẹni á bá ìyà yẹn kú ni.
You will die without sufferness.
Ẹni á bá ìyà yẹn kú ni.
You will die without suffering.
Pé ẹ má worry kíní ẹ. Lóòótọ́ Bíbélì sọ nípa ìgbà àti àkókò.
It's true that God times about times.
The times and season in life. Pé ìgbà àti àkókò, ó sọ nípa ìgbà àti àkókò.
He talks about times and seasons.
Ṣùgbọ́n ẹni tí yí ìgbà padà ní Ọlọ́run.
But the one who changes times is God.
Ẹni tí yí ìgbà padà nínú ayé èèyàn ní Ọlọ́run.
The one who changes times is God.
Ìdí tó láti lọ bá nìyẹn.
That is why you have to run to Him.
Ìdí láti gbẹ́kẹ̀lé nìyẹn.
That is why you have to believe in Him.
Tó bá lọ bá Sátánì, ó lè bẹ change, ó lè ṣe arúmọjẹ fún ọ.
If you go to Satan, he may do arúmọjẹ.
Yóò ṣe arúmọjẹ fún ọ.
He may do fake for you.
Arúmọjẹ yóò ṣe arúmọjẹ fún ọ.
Satan will do fake for you.
Ṣùgbọ́n ẹni tó bá gbé gèǹje rẹ̀ dé,
But When you got out the problem,
Ẹ wàá mọ̀ pé nǹkan dé.
you will know that something happened.
Ọlọ́run ní yí ìgbà padà.
God that changes time.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ìgbà rere kan ayé mi lónìí.
Good times comes to my life today.
Gbogbo agbára tí ń tì mí sẹ́yìn, tí ò fẹ́ kí ìgbà tèmi dé.
Every time that is making me backward, that doesn't want my time to come.
Gbogbo agbára tí ò fẹ́ kí ayọ̀ mi wọlé tọ̀ mí wá.
Every power that doesn't want my joy to come in.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi òpin sí ogun yìí.
Put an end to it.
Ẹ bá ogun yìí wí.
Put an end to this problem.
Ìrànlọ́wọ́ dìde fún ayé mi lónìí.
Let there be help for my life.
Ẹ gbé ayé mi dìde kúrò nínú ẹrẹ̀.
Let my life arise from this God.
Ẹ mú ayé mi jáde nínú ẹ̀wọ̀n tí ayé fi sí.
Take my life from this slavery.
Ẹ fi ìgbà àkókò yẹ mí. Oyè oyè ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Mako parusata kapakusate ripatoko perusata yabo ikatali parusata. Ẹ fi ìgbà tí àkókò yẹ mí. Oyè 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 inanama santo ikalibakushata. Ìgbà kó yẹ mí o. Ìgbà ọ̀tún wọlé tọ̀ mí wá. Ìgbà àṣeyọrí wọlé tọ̀ ayé mi. Ìgbà ògo wọlé tọ̀ mí wá. Ní orúkọ Jésù. Oyè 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 oyè. Oore kó máa bọ̀ wá. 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 Ẹ̀gàn ayé mi dópin lónìí. Ẹ̀gàn ayé mi dópin lónìí. Ẹ̀gàn ayé mi dópin lónìí. Òṣì ayé mi kú o. Orúkọ Jésù. Ẹ̀gàn ayé mi dópin lónìí. Òṣì ayé mi filẹ̀. Yíká pàpàpàpà ayé mi lẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Amen.
Olúwa wa.
Amen.
Those on Facebook, I can see something is happening. I think that thing is trying to reconnect, trying to reconnect.
Ẹ̀yin tó wà tẹ́ wà lórí Facebook, nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́. It's like that, network failure.
Network, I don't know why we have a network. I think those on YouTube, you can hear me. Ẹ̀yin tí a lórí YouTube yẹn lè gbọ́ mi. Those on YouTube, share, share, okay, it's back, it's back. I don't know why. Okay. You are still there, right? Say, "I'm here, I'm here, I'm here." Ẹ sọ pé mo wà níbí o. And I believe those on Showers of Blessing also, you can hear me. Yeah, yeah. But on that radio, is it on? Okay, the radio is still okay. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, bá ogun ayé mi wí.
God, put an end to the problem of my life.
Mú ìnira kúrò nínú ayé mi.
Take away sufferings from my life.
Mú ìnira kúrò ní ọ̀nà mi.
Take away suffering from my journey.
Múra kó má bàa kú.
Be prepared not to die with it.
Múra kó má bọ̀ ọkú bẹ́ẹ̀.
Be prepared so that you not die with it.
Ìwọ ló máa já dànù.
You are the one that will take it It's not God that put it there.
Ọlọ́run kọ́ ló fi síbẹ̀. Ọlọ́run kọ́ ló fi síbẹ̀.
It's not God that put it there.
Jáde, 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 jáde. Ó yẹ fòpin sí lónìí.
Sufferness.
Ó yẹ Ọlọ́run lárúkọ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó màkàtàtàbà. Ẹ̀gàn ayé mi jáde o. Ìwọ àṣetì ayé mi jáde. Gbogbo agbára tí ò fẹ́ kó ró rere. Ó yá, ó yá, kó jáde. Ní orúkọ Jésù. Mo ní kó jáde. Jáde, dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Mo ní má jò wọlé kó tó le.
Do not let it enter before you start running out.
Torí àti lé jáde kò yí sí.
Because sending it out is not easy.
Ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Bàbá o, ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde o. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi. Óyá óyá o, ìkorò jáde. Ìkorò jáde. Bàbá o, ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ọlọ́run kò lè korò ayé rẹ jáde. Ìkorò ayé rẹ kó jáde lọ́wọ́lọ́wọ́ o. Adùn kó wọlé wá lórí ọmọọṣẹ́ o. Ayọ̀ rẹ kó pọ̀, óyá óyá. Bàbá, óyá óyá o. Ìkorò jáde. Ìkorò jáde o bàbá. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Óyá óyá o, ìkorò jáde. Ìkorò jáde. Óyá. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Gbogbo tó lé ayọ̀ sá.
Everything that is driving away happiness in your life.
Ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa sá.
Hear the voice of God.
Gbogbo tó ní òrè mi lọ́wọ́.
Everything that is disturbing your goodness.
Lórúkọ Jésù. Ẹ jáde, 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 ẹ jáde lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ó dàn kí ìgbà kó yọ ọ́.
You have to enjoy life.
Ó dàn kí oore kó wọlé tọ̀ wá.
It's a must for good things to come.
Óyá, óyá, ìkorò jáde. Ìkorò jáde o bàbá. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Óyá, óyá o, ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá nínú ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ó yá, ó yá o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó di ẹsẹ̀ o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Bàbá, jẹ́ káyọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre nínú ọdún yìí. Bàbá o, ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Oríire rẹ ti dé sá. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Óyá, óyá, ọ̀gá ògo ti dá mi láre. Óyá, óyá, lórúkọ Jésù.
Ayọ̀ mi yóò
Ìrìà alágbára o, jẹ́ káyọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó kó dá mi láre ní ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Alágbára o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Bàbá, ọ̀gá ògo ti dá mi láre. Ó dá mi láre ní ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù nínú ẹbí. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá nínú ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀lápọ̀. Bàbá ti dá mi láre. Ọ̀gá ògo ti dá mi láre. Ó dá ọ láre tọmọtọmọ ṣẹ́ o.
Ayọ̀ mi yóò pọ̀lápọ̀.
Ọ̀gá ògo ti dá mi. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, ó yá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ohun tí mò ń rí tó ń jẹ́ kí n sọkún.
Everything that I see that makes me to cry.
Ohun tí mò ń rí tó ń bà mí ló jẹ́.
Everything that I see that makes me to be sorrowful.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá rántí ayé àbúṣẹ́kùn.
When some people remember their life, they will cry.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá rántí ìgbà tó wọ orílẹ̀-èdè àsùnkùn Ah, ọdún tí mo ti wá sórílẹ̀-èdè ìgbà
When some people enter this life, they will start crying. That since I've entered this country, I have been the only one.
èmi nìkan báyìí náà ló kù. Ọ̀pọ̀lọpọ̀ á tún wá awọ ayé rẹ̀, awọ ayé ọmọ ẹ̀.
Some people will think of the life of their children.
Mo gbàdúrà fún ọmọ ẹ̀, ọmọ ẹ̀ tó kù láàrin gbogbo àwọn yòókù yẹn.
That the only one left among
Ọ̀run kó gbé ọwọ́ lé. Àmín. Ṣàmín dáadáa.
Amen.
Àmín.
Ọmọ tó kù láàrin àwọn ọmọ.
The only one left.
Pé eléyìí máa ló kù.
That this is the only one left.
Eléyìí láàrin gbogbo àwọn báyìí, ọmọ báyìí ni.
That this is the only one In the name Amen.
Ní orúkọ Jésù, ẹ̀gàn yẹn kó kú ò pátá.
Jésù.
Ọmọ tó ń rí tó tínú ẹ̀ ò dùn.
That child
Ìdá kanda bá ṣàìdá. Mo rán àṣẹ Ọlọ́run jáde.
I send the authority
Ohun tó jẹ́ kó sunkún lórí ẹ̀ ní orúkọ Jésù, ó yẹ kó parẹ́ lónìí.
What is making you to Amen.
Ẹ pọ orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa, mú ìbànújẹ́ mi kúrò.
Father, put an end to sorrow in my life.
Ah, Olúwa, mú kúrò.
Take away sorrow in my life.
Olúwa, mú kúrò. Májẹ̀mú tó dì mí mọ́lẹ̀.
Every covenant that is changing me down.
Májẹ̀mú tó gbé ayé mi ṣẹlẹ̀.
Every covenant changing me down.
Májẹ̀mú tó lọ́wọ́ ò ní gbà.
Every
Ogun ọ̀run, ẹ bàjẹ́ lónìí. Ẹ sọ mí di òmìnira. Ẹ jẹ́ ń di òmìnira. Ẹ jẹ́ kí ayé mi lómìnira. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Májẹ̀mú tó di ayé mi mọ́lẹ̀, májẹ̀mú tó di ọ̀nà mi mọ́lẹ̀, ẹ gbé ọ̀rọ̀ Olúwa. Ó yá di asán, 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 ó yá di asán. Lord, destroy it. Ó yá di asán ní orúkọ Jésù. Ẹ gbére ayé mi jáde, ẹ gbére ayé mi jáde, ẹ gbére ayé mi jáde. Ire ọmọ mi gbé jáde, ire ògo gbé jáde. Àní gbàdúrà, ire ayé ẹ kó jáde, ire ayé ọmọ rẹ kó jáde, ire ayé mi jáde wá, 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 jáde wá. Olùgbàlà, ní orúkọ Jésù, ire ayé ẹ kó jáde fún ẹ. Ẹ jẹ́ rógo mi lò, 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 ẹ jẹ́ rógo mi lò. Ìkà pàpà sàtà. Ẹ jẹ́ rógo orílẹ̀-èdè yìí lò, ògo orílẹ̀-èdè yìí ẹ jẹ́ rí lò, ògo ilé ọkọ ẹ jẹ́ rí lò, ògo gẹ́gẹ́ bí èèyàn tí Ọlọ́run dá ẹ gẹ́gẹ́ bí èèyàn, ẹ jẹ́ rógo èèyàn lò. Ìkà pàṣàtà, ògo bí èèyàn tí Ọlọ́run dá ẹ, that God created you in his own image. Ẹ jẹ́ rí ògo, ẹ jẹ́ rí ògo. Ẹ̀dá Ọlọ́run ni mí, ẹ jẹ́ rógo mi lò. Ẹ̀dá Ọlọ́run ni mí, ẹ jẹ́ rógo mi lò ní orúkọ Jésù. Àní gbàdúrà, kó rógo ayé ẹ lò, kó rógo ayé ẹ lò, kó rógo ayé ẹ lò. Ẹ jẹ́ rógo mi lò. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ìdí tí mo sọ pé o lè ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ.
The reason why I said you can do more than that.
Ẹni tó bá rò pé òun ò ẹni tó bá ti rò pé, tí ò bá rò pé mo lè ju báyìí lọ,
Anyone who never thinks he can be greater than this,
àti máa gbàdúrà nira.
For him to pray, it will be difficult.
Torí pé kí ló ń rò?
Because
They are settled for less already.
Ó ti gbà, ó ti rò ó pin.
Ó ti gbà kámú.
Ó ti gbà kámú, ó ti dé tó dáa.
Ṣùgbọ́n ẹni tó ń rò pé ibi kó láti ga.
But someone who thinks he has to be greater than this,
Mo ní kò dán kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ kó tó gbàdúrà.
It's not necessary for a bad thing to happen for you before you pray.
Kò dán kí kò ní ìṣòro kó tó máa wá wòlíì kiri.
It's not necessary for you to have problem before you start running after prophet.
Hello, pastor. Hello pastor, pé ibi yìí ni. No, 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 no. O kó má wọlé ló dáa jù.
It is good for it not to hurt, for that evil not to come.
Ọmọ tó ṣe bí yẹn, ó ní ìdádúrà ju anything lọ.
That child you just gave birth to needs prayer So that Satan will not destroy your joy.
Kí Sátánì má bàa báyọ̀ rẹ̀ jẹ́. Kò Sátánì, ohun tó máa ń ṣe ni pé ohun rere ló máa ń bàjẹ́.
But Satan, because Satan always destroys And he looks for it every He looks everything in every corner.
Ó sì máa ń wá kiri ni. Ó máa ń wá kiri, kò sí ní o. Ó máa ń rán wọn jáde nínú ẹbí.
He sent it out to
Ta ló lógo ẹgbẹ́ ẹgbógo ìṣẹ́lẹ̀?
Who has the glory.
Ó máa ń wá ẹni tó lógo lórílẹ̀‐èdè.
He has the person that has Them that pray glory to You are the one that will not accept.
Ẹnà ògo wọn mẹ́lẹ̀. Ìwọ ló ò ní gbà. Àgàgà yìí tó tún ní ìjọba Ọlọ́run.
Or someone who even have the kingdom of God.
Àgàgà yìí tó tún wá ní ìjọba Ọlọ́run lọ.
Someone who has the kingdom of God.
Sọ pé jayéjayé ni ọkọ̀ wẹ́ kókó máa ń ṣe tiẹ̀. Ó lè má ràn ẹ́ mọ́ tí ó ti mọ̀ pé máa wọrí ẹran wa ni a máa mọ pápá láìpẹ́ yìí. Ṣùgbọ́n ẹni tó yẹ pé Ọlọ́run ló bá dúró.
Someone who stands by God.
Ẹni tó ní pé òun ò ní tẹríba fún ẹnikẹ́ni.
Someone who says we not bow for any God.
Òun ò ní tẹríba fún òrìṣà kankan.
He says we not bow for any God.
Á wò pé ìwọ kẹ̀, ìwọ ò fẹ́ ṣe tèmi.
You will think that
Ẹ wà rí, a máa rí bó ṣe máa rí.
I will see.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ fún mi ní ìṣẹ́gun lónìí.
Give me victory.
O ẹ o ẹ fún mi ní ìṣẹ́gun lónìí.
Give me victory today.
Ẹ fún mi ní ìṣẹ́gun lónìí.
Give me victory today.
Olúwa, jẹ́ kí ìṣẹ́gun mi di mímọ̀.
Let my victory be known.
Ẹ jẹ́ kí ìṣẹ́gun mi di mímọ̀.
Let my victory be known.
Ẹ jẹ́ kí ìṣẹ́gun mi di mímọ̀.
Let my victory be known.
Ẹ jẹ́ kí ìṣẹ́gun mi di mímọ̀.
Let my victory be known.
Bàbá gbọ̀nàrà o, ògo mi yọ. Bàbá gbọ̀nàrà kógo mi jáde. Bàbá gbọ̀nàrà kógo mi yọ. Bóyá ògo mi yọ sẹ́ bàbá gbọ̀nàrà kógo mi yọ. Bàbá gbọ̀nàrà ògo mi kó jáde. Bàbá gbọ̀nàrà kógo mi yọ. Óyá óyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o. Ó dàbí ìmọ̀lẹ̀. Ògo ilé mi o. Ó dàbí ìmọ̀lẹ̀. Óyá óyá o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o.
Parí o. Ògo ayé mi o, ọ̀tá tí ìmọ̀lá. Ògo iṣẹ́ mi o, ọ̀tá tí ìmọ̀lá. Ó yá yá, Ọlọ́run mi, bàbá bá mi parí o. Ọlọ́run mi, bàbá bá mi parí o. Ògo ilé mi o, tọ́ta tí. Ó yá yá yá, ògo iṣẹ́ mi o, ọ̀tá tí. Bàbá ìgbà yẹ mí Olódùmarè. Ayé mi dùn bí oyin. Óyá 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 óyá. Ayé mi dùn bí oyin. Lórí ọmọ, lórí ọkọ. Ayé mi dùn bí oyin. Bàbá. Ayé mi dùn bí oyin. Lórílẹ̀-èdè kó fìgbà yẹ ọ́. Ayé mi dùn bí oyin. Ó dùn oyin lọ. Ayé mi dùn bí oyin. Bàbá. Ìgbà yẹ mí Olódùmarè. Ayé mi dùn bí oyin. Ó dùn oyin lọ lórúkọ Jésù. Ayé mi dùn bí oyin. Lórí ọmọ o, lórí aláàrẹ. Ìnànà màkú ṣètò kòrọ̀bà. Olódùmarè kó fìgbà yẹ ọ́ sẹ́. Lórí iṣẹ́ rẹ, ó yá ó yá. Lórí ọ̀nà rẹ gbogbo, ó yá ó yá o. Ayé mi dùn bí oyin. Bàbá ìgbà yẹ mí Olódùmarè. Káyé mi dùn bí oyin. Ẹnìkan gbàdúrà.
Someone pray.
Olúwa bọ́ aṣọ àkísà lọ́rùn mi.
Father, take away reproach clothes in my life.
Aṣọ àkísà.
Father, reproach
Every ragged cloth.
Rag clothes.
Right.
Rag, rag.
Right.
Kọ́lọ́run kó bọ́ lọ́rùn ẹ̀.
Father, take it away from my life.
Gbogbo aṣọ àkísà.
Every rag in my life.
Olúwa bọ́ lọ́rùn mi.
Father, take it away in my life.
Gbogbo aṣọ àkísà.
Every rag clothes in my life.
Tí gbogbo ẹlòmíràn á rò pé òun wọ nǹkan, ṣùgbọ́n nǹkan tó wà lọ́rùn ẹ̀ yàtọ̀.
Someone would think that you put on good thing.
Mò ń bẹ́ ẹ wí, I'm talking to you. Olúwa bọ́ aṣọ àkísà lọ́rùn mi.
Father, take me away this rag clothes in my life.
Aṣọ àkísà kò jẹ́ kéèyàn bẹ́gbẹ́ pé.
That clothes does not make it to be fit with your colleagues.
Aṣọ àkísà kò jẹ́ kéèyàn bẹ́gbẹ́ jọ.
That clothes does not make it to be fit with your colleagues.
Aṣọ yẹ̀yẹ́ ni o.
It's a shameful clothes.
Aṣọ ẹ̀gàn ni o.
It's a reproach clothes.
Aṣọ ìtìjú ni o.
It's a shameful clothes.
Olúwa bọ́.
Father, take it away from my life.
Olúwa fàyà.
Father, turn it.
Ẹ bá ń finá sí.
Put fire on Put fire on it.
Ẹ bọ́ ẹ finá sí. Gbogbo alágbára tó gbé wọ̀ mí.
Every powerful
Olúwa kọlù wọ́n ní orúkọ Jésù. Gbogbo ìṣe tó gbé wọ̀ mí, Olúwa dójú tì í. Ọmọ náà lanu kó gbàdúrà. Ẹbọ, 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 Olùgbà, ẹbọ, Olùgbà, ẹbọ, Olùgbà, ẹbọ, ẹbọ, bọ, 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 gbogbo aṣọ àkísà. Ìkàpà, every filthy cloth. Ekapa rusototolikaba ikadumaku shantova. Gbogbo aṣọ àkísà, Ọlọ́run bọ́, ẹbọ lọ́rùn mi o, ẹbọ lórí iṣẹ́ mi, ẹbọ ní ọ̀nà mi gbogbo. Àní lárúkọ gbàdúrà, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Àwọn tẹ́ ẹ pè wọlé ò wọlé àbí?
Those one whom you have called, Praise it again.
Ó yá, tó tẹ̀ sí wọn padà. Hallelujah. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ yìí rere, ẹ ṣiṣẹ́, ẹ tẹ̀, ẹ tẹ̀, ẹ tẹ̀. Hallelujah.
Hallelujah.
Ẹ tẹ̀, ẹ tẹ̀ pápápá. Ìyanu àṣẹ inú ayé rẹ.
Àmín Jésù.
Àní ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ jẹ́ ká yí orí ògo rẹ nú ayé rẹ.
Let people see your glory in my life.
Wọ́n tí ì rí nǹkan kan ni.
They are yet to see it.
Tí wọ́n gbà pé ìwọ tó ti lọ́mọ ẹ bímọ, wọ́n á wá béèrè pé báà lẹ ṣe ṣe.
They will ask you if you have your child.
Ìwọ tó ń wáṣẹ tó ti rí iṣẹ́ yẹn, tí iṣẹ́ yẹn bọ́ sí, ayé wá béèrè pé ayé máa ń gbé borùn gan, má rò pé wọ́n rí ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ojú window lọ tí ń wò ó ti tún lọ. Wọ́n máa yọ ojú lójú window. Àgà nílùú èbó, wọ́n gbé borùn ju anything lọ. Hallelujah. Wọ́n rò wá rò pé wọ́n rí ẹ, wọ́n ń wù ẹ. I saw that man. Yeah. Wọ́n rí ẹ. Bẹ́ẹ̀ làwọn èèyàn náà ń ṣọ ẹ.
And people are also looking.
Ayé ń wù ẹ pé àwọn ọmọ ẹ̀ ń kọ́, àwọn mìíràn tiẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀yìn ẹ̀ náà ti ń béèrè. Ọmọ sister ń kọ́, ṣé wàá ti wá ríṣẹ́ báyìí? Ó mọ̀ sí ń wà.
Jesus Christ.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ayé wọ́n ń ṣọ́yàn, wọ́n ń
People are looking after your progress.
Wọ́n bẹ́ ń ka ọjọ́, ìwọ gan ti gbàgbé ọjọ́.
They are counting days for you. They know it more than you.
Gba ọrẹ marry rẹ, ó dẹ̀ pẹ́ ṣe pẹ́ ti marry bá mo mọ̀ ìwọ gan ti gbàgbé ọjọ́ yẹn, ó ń sọ ọjọ́ yẹn fún ẹ.
You yourself, you have forgotten. They will tell you That you do not remember that day.
Ẹ rántí ọjọ́ báyìí báyìí. Ó fẹ́ rán ẹ létí nǹkan nìyẹn.
He wants to remind you.
Mi àti pé báwo wá ni ọdún kan fẹ́ wádìí ni à ń gbàdúrà fún yín. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Jẹ́ kó di ohun ìgbàgbé látòní lọ.
Let it,
Jẹ́ kó di ohun ìgbàgbé.
Let it be a forgotten things in my life.
Jẹ́ kó di ohun ìgbàgbé.
Let it be a forgotten things in my life.
Jẹ́ kó di ohun ìgbàgbé nínú ayé àwọn ọmọ mi gbogbo.
Let it be a forgotten things in the life of my children.
Jẹ́ kó di ohun ìgbàgbé lórí iṣẹ́ mi.
Let it be forgotten in the life of my
Jẹ́ kó di ohun ìgbàgbé ní ọ̀nà mi.
Let it be forgotten in my job.
Ohun tí ayé rán mi létí ẹ̀.
What people are reminding me of.
Ohun tí ayé ń tọ́ka sí fún mi o.
What people are pointing out to me.
Ohun tí èmi gangan mi mọ bí ṣe ṣe mọ́.
What me myself, I don't know how to do.
Ní ìkórìtà tí mo bá dé yìí.
This junction I have now.
Tí mi mọ bí tí màá gbà.
That I do not know where to go.
Èyí tí mo ti tiraka títí títí.
That I've been struggling That I've been praying.
Èyí tí mo ti gbàdúrà títí Èyí tí mo ti sákì títí títí.
That I've been running
Oyè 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 oyè. Ẹjọ́ ojú ohun ìgbàgbé. Àwọn ńlá ní kò gbàdúrà. Ayé kó ràn mí lọ́rùn látòní lọ. Orí ẹ̀kúta kúrú sátárì kàpá. Ìdálíbà kú ṣètẹ́lẹ̀ kò payaba. Olúwa sọ́dọ̀ ohun ìgbàgbé. Ẹ̀gá ayé mi. Ẹ̀gá ayé mi. Ẹ̀gá lórí ọmọ mi. Ní orúkọ Jésù. Ẹjọ́ dohun ìgbàgbé. Oyè oyè oyè. Ìkàpàrúsàtà. Ìkàpẹ̀rúsẹ̀tẹ̀. Màlúkà píùsàtà yàrá. Oyè ẹjọ́ dohun ìgbàgbé. Ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹbọ ìtìjú tí ayé rú o.
The sacrifice of shame.
Of shame. Ẹbọ ìtìjú tí ayé rú.
The sacrifice of shame in my life.
Ẹbọ ẹ̀gàn tí ayé rú nítorí tèmi.
The sacrifice of people made because of Father, let it turn to them.
Olúwa dà lé wọn lórí. Gbogbo ẹ̀gàn tó ẹbọ ẹ̀gàn pé ẹ̀gbọ́n táwọn gbé yìí o.
Every sacrifice of reproach.
Pé kí ìtìjú kó mú wọn bí tó wá wà ní.
So that I will put to shame.
Olúwa bá mi dà lé wọn lórí.
Father, turn it against them.
Ẹbọ ikú tí ayé rú torí tèmi.
Every sacrifice of death made against me.
Ní orúkọ Jésù, Olúwa dà lé wọn lórí.
In the name of Jesus, turn it against them.
Ẹlẹ́rù kó gbẹ́rù ẹ̀.
Let the person that only
Ẹni tó lẹ́rù kó gbẹ́rù ẹ̀.
The owner of the sacrifice.
Ẹni tó gbẹ́ kòtò kó wọnú kòtò rẹ̀ lọ.
Someone dig the hole. Let it
Ìmọ̀tú ìmọ̀jọ́ Ọlọ́run kó dàrú lónìí.
Scatter them from me.
Ìkàbàkú sàtàtàtàyà. Oyè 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 gbàdúrà. Gbogbo ẹgbẹ́ kàtà, gbogbo ẹbọ àṣetì ètí ayé rú nítorí tèmi. Olúwa yí dànù. Àǹdà gbogbo ẹbọ gbèsè pé kó máa jẹ gbèsè, pé kó máa jẹ gbèsè, pé kó máa jẹ gbèsè. Ní orúkọ Jésù, Olúwa yí dànù. Ní orúkọ Jésù, gbogbo ẹbọ ẹ̀gàn, gbogbo ẹbọ gbèsè tí ayé rú torí tèmi, Olúwa yí dànù. Dúà dúà lórúkọ Jésù sí Olúwa wá.
Amen.
For one, ẹni tó bá fẹ́ lẹ́rìí, ó lè pè kíákíá.
Someone who has a testimony can quickly call.
Táwọn ọmọ mi bá mi, wọ́n lè pè. You can call. Ẹni tó bá sì ní ẹ̀rí tó fẹ́ give testimony, ẹ jẹ́ ká ṣe pàpàpà. You can call now. Hallelujah.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Àwọn tá a bá ní ẹ̀rí, ẹ jẹ́ because ẹ ó dá, it's good to share. Ẹ má jẹ́ kí wọ́n mọ̀ nípa orí Ọlọ́run ayé mi. Sọ ẹni tó fún ọ mọ̀ pé ẹni ẹ wà ń bẹ̀. Hallelujah. Yóò forí Ọlọ́run pamọ́ o. That's your seal, that's your testimony. Ìyẹn mo sọ pé ó dá kí gbogbo ayé ẹnì kankan kó ní ẹ̀rí.
That is why it's good for your life to have testimony.
Ẹ̀rí yẹn ni ìṣẹ́gun tiẹ̀.
Your testimony is your victory.
Ẹ̀rí yẹn ni ìṣẹ́ oló máa ń pọ̀ ta lẹ́nu mọ́.
Your testimony shuts up enemy.
Ẹ̀rí rẹ, ẹ̀rí Ọlọ́run fẹ́ kí gbogbo wa ní ẹ̀rí o.
God wants every one of us to have testimony.
Ọlọ́run fẹ́ kí gbogbo wa ní ẹ̀rí. Ó fẹ́ kí ẹni gbogbo wa pátápátá, torí ẹ̀rí yẹn ló fi ara rẹ̀ hàn fún wa.
Because that testimony that shows.
Ẹ̀rí yẹn ló sọ di mímọ̀ fún wa.
Is that testimony that make it known in our life.
Èmi máa pé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Àwọn tó fẹ́ pè yẹn kọ́ pè. Èmi máa pé Olùdáǹdè mi ń bẹ láyé, ó yá o, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pé Olùdáǹdè mi ń bẹ láyé, bàbá ó ń bẹ láyé síbẹ̀. Èmi máa pé Olùdáǹdè mi ń bẹ láyé lórí ọmọ o, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pé Olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń bẹ láyé síbẹ̀. Óyá óyá, ní tí pa mímọ́ kí tó gbé. Ẹni tí ń sùn rárá, ọ̀tá tilẹ̀ gbógun. Bàbá èṣù dé, mo mọ̀ pé Jésù yóò gbà mí. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé. Bàbá ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mímọ́ kí tó gbé, ẹni tí sùn rárá, bọ̀tà sílẹ̀ gbógun. Bàbá èṣù dé, mo mọ̀ pé Jésù yóò gbà mí. Hallelujah.
Amen.
Ṣé ẹlẹ́rìí ni sà?
Bẹ́ẹ̀ni sà.
Okay. All right. À ń gbọ́ yín.
Praise the Lord.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for a divine healing because last week I was serious pain that I have to end up in A&E. But I give all glory to Almighty God. And before I left the hospital, I called Pastor, "Can you please pray for me?" That can you, and I thank God, I give all glory to Almighty God. Pé àwọn Yorùbá wá ní àlàáfíà ju owó lọ. If you are in really agony, you will appreciate God. So I'm just as Pastor was saying, pé ta ló lẹ́rìí, just strike my mind. Ah, ah, ah. Mo mú láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Last week I was seriously in agony. But I thank God today. I thank God for the God and my healer. I thank God. And again, Pastor said something last week when they were doing the program. That's why I was sick. I managed to join the program. Ẹ̀rí, that's the only thing you can tell people, your experience, what God has done in your life. And when they are doing that, Pastor, "God heal me. God heal me." That will be your testimony. That's what you can share. You don't. I remember the pastor said something, and you need to buy your job. But when you have the testimony, you can tell this is what God has done for me. But I give all glory to God. I have this testimony today for divine healing. Thank you, God.
Hallelujah.
And thank you, Pastor. God bless you, sir.
Hallelujah. Father, we thank you, Lord, for your son, for your healing, because you have said you are our healer. Ìwọ lolùwòsàn wa. Thank you for that healing in his life. And I pray, let your healing be permanent in Jesus' name.
Amen.
Kí ètò Ọlọ́run àti májẹ̀mú rẹ̀ kó wá sí ìmúṣẹ. Látòní lọ, mo pa ní àṣẹ lónìí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí gbé ayé nú ìrọ̀rùn. Ẹ gbé ayé nú àlàáfíà.
Àmín Jésù.
Ohun ọ̀tun kó wọlé wá.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ohun ògo kó wọlé wá.
Àmín.
Ohun tó máa ń fàyàn dìde nínú ìdílé tó ń gbórí yẹn sókè kó kan ayé yín látòní lọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ yóò sì rí. In Jesus' name we pray. Amen. Hallelujah. Thank you. God bless you, sir. God bless you. Ẹ ká porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa, fún mi ní ẹ̀rí ògo láyé mi.
God, give me a testimony of glory in my life.
Ẹ fún mi lẹ́rìí tèmi náà.
Father, give me my testimony.
Mo fẹ́ ní lórí ọmọ mo ń gbàdúrà fún.
I want to have over my children.
Ayé tèmi náà lèmi ń gbàdúrà fún.
My life I'm praying for.
Ẹ fún mi ní ẹ̀rí ńlá.
Give me the testimony.
Ẹ jẹ́ kí èmi náà ní ẹ̀rí.
Let me have this testimony.
Ọmọ mo fẹ́ bí láyé.
This child I want.
Ẹ jẹ́ kí èmi náà ní ẹ̀rí rẹ̀.
Let me have testimony.
Ìwé ìgbélú mò ń gbàdúrà fún.
I'm looking for papers.
Ọ̀run dá mi lóhùn.
Heaven answer me.
Ẹ rántí mi.
Remember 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 me.
Ọmọ náà gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa rántí mi láti ṣe mí lóore o. Olúwa rántí mi láti gbé olùrànlọ́wọ́ dìde fún mi o. Olúwa rántí mi láti gbé olùrànlọ́wọ́ dìde fún ìran mi tọmọtọmọ. Mọ́ndà gàbàkú ṣàtó pradata. Màdí prendo prendo shikalabo. Mẹ́tọ́ pranda teteria. Ẹ rántí mi ní predo ṣutekelebo. Matatali pradabaka. Masutoto likelebo. Matototo likelebo. Ní orúkọ Jésù. Ẹ rántí mi. Ẹ rántí mi. Gbọ́ àdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan kọ ó kọ testimony wọn.
Someone wrote his
Ó ní, "My testimony, sir, I cannot make a call where I am, sir. Mo fi ọpẹ́ àti ìyìn fún Olúwa." Ẹ má wo, hallelujah. Ọmọ mi lọ sí UK fún interview, ó gba lẹ́tà ayọ̀ lórí iṣẹ́ náà. Kí Olúwa ṣe ní iṣẹ́ ńlá fún mi lórúkọ Jésù.
Olúwa ṣe ní iṣẹ́ ńlá fún mi.
Okay. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé hallelujah.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká dì mọ́, ẹ jẹ́ ká dì mọ́. Hallelujah.
Hallelujah.
Ẹ pé kí Olúwa kó ṣe ní iṣẹ́ ńlá fún ní orúkọ Jésù. Ó gba lẹ́tà ayọ̀. Òkè lórúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá lórí ọmọ yìí lórí gẹ́gẹ́ bí màmá rẹ̀ ṣe sọ, bóyá kó di iṣẹ́ ńlá náà bẹ́ẹ̀ lórúkọ Jésù, kó di iṣẹ́ ògo, kó di iṣẹ́ ìrọ̀rùn, kó di iṣẹ́ àlàáfíà, kó rí bẹ́ẹ̀. Ohun ògo náà kó pọ̀ sí i lórúkọ Jésù. Kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ní ayọ̀ fún rere yìí, ẹ̀rí yín yìí kó di púpọ̀ sí i, kó di mímọ̀, kó Olúwa kó ṣe ohun ńlá tó tún ń bọ̀, ohun ńlá tó tún ń bọ̀ yìí. Ìlà kàpáàrù ṣáìdà ó ní iná àfàkàtà kó di ńlá. Àwa fi ogun onílara bú mbẹ̀, ogun onílara àfi bú ní orúkọ Jésù. Olúwa fi bú.
Àmín Jésù.
Ogun onílara àfi bú, Olúwa fi bú.
Àmín Jésù.
Olúwa fi bú.
Àmín.
Kò ní lọlẹ̀, yóò gòkè.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ yóò sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá, mo fẹ́ kí ẹ̀yin náà kí wá sọ ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ náà sọ fún Ọlọ́run pé, ìwọ Ọlọ́run, mo fẹ́ kí èmi náà ní ẹ̀rí. Ọba tí ò gbàgbé àwọn tiẹ̀, mo fẹ́ kó wá bọ́ Ọlọ́run sọ nípa tiẹ̀ lónìí. Ìwọ Ọlọ́run, my God, èmi náà fẹ́ ní ẹ̀rí tèmi. Ó ní kí n béèrè, mo béèrè, ọ̀rọ̀ ẹ mo tẹ̀lé. Ohun tó sọ fún mi ni mo ṣe, Olódùmarè. Ó lẹ́ni tí ń béèrè, ó tún sọ pé ẹni tó máa ń béèrè ló máa ń rí gbà. Tell the Lord, "Lord, you told me to ask, that's why I'm asking." Ó sì sọ pé ẹni tó máa ń béèrè ní máa ń rí gbà. Mo béèrè gẹ́gẹ́ bó ṣe sọ fún mi ní ẹjọ́ tẹ̀ mí lọ́wọ́, ẹjọ́ tẹ̀, release my own portion to me. Ìwọ ló ní kí n béèrè, ìwọ ló ní kí n gbàgbọ́ pé wàá ṣe ohun tuntun kan nísinsìnyí tí ó wù jáde. Somebody open your mouth and pray. Ask the Lord for what you need right now. Lift your voice to Jehovah God, the Lord God of heaven, the one that supply all needs. Ọba tó ń fún gbogbo yẹn ń tiẹ̀, kó fún ọ ń tiẹ̀ sẹ́, kí ayọ̀ rẹ kó pọ̀, kí ayọ̀ yín kó kún, ojú òní tì í. Gbogbo yẹn tí wà ní àdúrà yìí, ẹ rí ìyanu Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ wo Ọlọ́run kó jáde, ẹ wo Ọlọ́run kó fa àwọn ayé yín. Owó Ọlọ́run lórúkọ Jésù, ohun Ọlọ́run kó tọ̀ yín wá. Ó yẹ ẹ ríre gbà, ẹ ríre gbà, ẹ ríre náà gbà, ẹ rí ayọ̀ yín gbà, ayọ̀ yín kó pọ̀ rẹpẹtẹ, ojú òní tì yín, ẹ ní dẹni lẹ́lẹ̀, ẹ ní dẹni ẹ̀gàn láyé. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, ọwọ́ Olódùmarè kó bá yín gbé. Ẹ lọ ṣe eré o, kó dára fún yín o. Ohun tẹ́ ẹ̀ ń wí kó rí bẹ́ẹ̀, ó yá kó padà pẹ̀lú ẹ̀rí. Ohun tó sọ yẹn padà pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀rí. Mo pa láṣẹ ni, I release by the authority of the Lord. Ohun tó wí jáde kókó ṣẹlẹ̀ yẹn o, ó yá padà pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀rí. Ó bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ńkọ̀kọ̀ àti kókó ti tó kẹ́lọ́run kó sọ fún ẹ gbangba. Ìkọ̀kọ̀ ló ti sọ, kò sẹ́ni tó gbọ́. Èmi gẹ́gẹ́ mi mọ́ nǹkan tó sọ ní orúkọ Jésù. Ohun tó sọ yẹn kó di mímọ̀ o. Ohun tó wí jáde yẹn kó di mímọ̀ o. Let it manifest. Ohun tó wí jáde lẹ́nu yẹn o, tí gbogbo ayé ò gbọ́, tí gbogbo ayé ò mọ̀, ohun tó sọ fún Ọlọ́run ní kọ̀kọ̀, that very thing that you have released before the Lord, that you have told your God this morning, makapa rusata, what you have declared out of your mouth in the name of Jesus, ìkà ní ìkọ̀kọ̀ rẹ, ó yá kó di mímọ̀, ayé kó gbọ́ fún rere, ayé kó gbọ́ fún rere. Let people hear it. Kó di mímọ̀, kó ríre, kó ráyọ̀, kó pọ̀ sí. Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní dẹni ẹ̀gà. Ẹ̀gà rẹ kò lónìí, aṣọ ọ̀yà rẹ fàyà. Olúwa rú ọ láṣọ tuntun, lọ ṣe rere, kó rí bẹ́ẹ̀ fún ọ, kó padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tó ti máa ń wá sínú àdúrà yìí, tó ti máa ń wá pé Ọlọ́run, mo wá sínú àdúrà yìí, bàbá mi kò yanjú ẹ̀, Ọlọ́run kò yanjú ẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀, Jésù ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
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 Hallelujah. Fẹ́ kó kí hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Sọ pé ìṣẹ́gun mi di mímọ̀ fún mi.
Ìṣẹ́gun mi di mímọ̀ fún mi lórúkọ Jésù.
Mi gbọ́. Ìṣẹ́gun tèmi ó tún wá ti di mímọ̀ fún mi o.
Lórúkọ Jésù.
Ìṣẹ́gun mi ti di mímọ̀ fún mi ní gbogbo ọ̀nà. Bó ṣe wí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ fún ọ. Ayọ̀ rẹ dé, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká fi sọ́kà pé àdúrà yìí tẹ̀síwájú ní Monday. This prayer continue on Monday by 12 a.m. Eastern Time, my time, 12:30 a.m. láàárọ̀, 5:30 in London and also other country. I don't know. Look at the word time. The Lord will help us in Jesus' name. And also tomorrow is the last Sunday of the month, and which will lift our voice before the Lord. And also we're going to have Holy Communion tomorrow. By God's grace, we're going to take Holy Communion tomorrow. They say do this often in remembrance of what He has finished. And I know something great will manifest in your life. And also, I want you to, if any God has put it in your heart to be a blessing to the work of God, let's be a blessing. Hallelujah. And I pray for everyone. Gbogbo ẹ̀yin tẹ́ pé kó má bàjẹ́, pé kí iṣẹ́ Olúwa, gbogbo àtà sọ pé you want to do this, you always stretch forth your hands. Gbogbo èèyàn tó máa ń gbà eléyìí la need o, èyí tẹ́ ẹ̀ sì kọrùn tẹ́ máa ń gbé ìgbésẹ̀ yẹn, tẹ́ pé gbà, you always support the work of God. Nǹkan báyìí, nǹkan báyìí. Mo gbàdúrà lórúkọ Jésù kí Ọlọ́run kó gbàdúrà fún yín, ìbùkún Ọlọ́run kó padà sínú ayé yín. Ìwọ tó o sì ń rò lọ́kàn náà pé, "Ah, bàbá, èmi náà fẹ́ ṣe," gbogbo tó dá ọ dúró tí ò jẹ́ orí ṣe, ọ̀run kó mú kúrò látòní lọ.
Àmín Jésù.
Lórúkọ tó ń nú ọ pé èmi náà fẹ́ ṣiṣẹ́ fún Olúwa, ṣùgbọ́n gbogbo tó ṣùgbọ́n yẹn, ṣùgbọ́n tó wú yẹn kó parẹ́ pátápátá, ṣùgbọ́n yẹn kó dohun ìgbàgbé.
Àmín.
Olúwa kó dá ọ lọ́lá, Olúwa kó dá yín ní ọlá, kó fi ọlá rẹ̀ bá ayé yín lò. Ah!
Àmín Jésù.
Mo ní kí Ọlọ́run ọ̀run ṣàmì dáadáa.
Àmín.
Ọlọ́run ọ̀run, ọlá tí Ọlọ́run ní kó fi bá ayé yín lò.
Àmín.
Mo ní Ọlọ́run ọ̀run, ọlá ẹ̀ pọ̀, òun ló ń bọ́ gbogbo ẹ̀dá láyé, ẹja ní omi òun ló ń pèsè. Ọlọ́run, you can't quantify of God's blessing. It's too much. See how the God is feeding billions of people. Òun bẹ́ẹ̀ ni tó ń bọ́ gbogbo ẹ̀dá. Ọlá Ọlọ́run yẹn, ọlá ẹ̀ tó ní, kó fi bá ẹ lò lónìí, kó fi bá ìran rẹ lò, kó fi bá ayé rẹ lò.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Àlàáfíà dé bọ̀.
Àmín.
Gbogbo ẹ tó ń ṣàìsàn, àìsàn kù lára ẹ.
Àmín Jésù.
Sickness in your body disappear.
Àmín.
You are healed in the name of Jesus.
Àmín.
Ògo Olúwa dé, ẹwà rẹ̀ sì farahàn lórí ayé rẹ.
Àmín.
Ògo Olúwa dé, ẹwà rẹ̀ yóò sì farahàn lórí ayé rẹ.
Àmín.
Ògo Olúwa dé, ẹwà rẹ̀ yóò sì farahàn lórí ayé rẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Ní ìwòye next week, kọ́lẹ̀ o, wàá padà pẹ̀lú ẹ̀rí. Àṣẹ ọ̀rọ̀ ni o. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
By this time next week, ó bá di next week, wàá ti rí ẹ̀rí yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ lórúkọ Olúwa o. Ṣùgbọ́n make sure you give that testimony. Sọ ẹ̀rí yẹn by this time next week. Àṣẹ Ọlọ́run ni. Next week, ìgbà tó máa fi di Saturday tó ń bọ̀, wàá ti ní ẹ̀rí. Make sure kó tó kọ́kọ́ sọ, kó tí jẹ́ kí n mọ̀ kó tó di time. By this time next week, kó tó di next week, wàá ti ní ẹ̀rí, wàá ní ẹ̀rí yẹn láti sọ fáyé. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù.
Àmín. Ṣàmì dáadáa. Àmín. Olúwa gba ọ̀nà àrà yọ sí ọ, wàá sì mọ̀. Olúwa yóò gba ọ̀nà àrà yọ sí ayé rẹ, ayé á sì mọ̀. Olúwa ọ̀run yóò gba ọ̀nà àrà yọ sí ayé rẹ, ayé rẹ yóò sì mọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹnu ọpẹ́ rẹ yóò pọ̀, ẹnu ọpẹ́ rẹ yóò pọ̀, ẹnu ọpẹ́ rẹ yóò sì pọ̀. Bẹ́ẹ̀ yóò sì rí. Àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. Thank you. Omi ẹ ti Olúwa ti omi ẹ súnmọ́, omi ẹ dàgbára, omi ẹ di ìṣẹ́gun. Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Thank you for being here. Thank you. God bless you. Bye bye. See you on Monday. See you tomorrow on the service. See you on Monday morning by 12:30. God bless you. God bless you.
Bless you. Thank you for coming. Bye bye. Bye bye. Bye bye. Everyone. Bye bye.